Hello everyone, welcome to Toyeen Talks.
Àfi tẹ́ ẹ bá jọ wà ní ìlú òyìnbó tó lajú, tọjọ máa ń gba cam bọ̀pẹ́ jọ wà ní the same environment yìí, má padà lọ fẹ́ ẹni tó ga jù lọ, because ó máa padà kúrò ń bẹ̀ ni. Kò sí bó ṣe fẹ́ ṣe. Tí ọkùnrin tó ní ìlara tó ga jù lọ, o ò bá máa forí ṣe fọrùn ṣe, kò rí ẹ o, kò rí ẹ o. Position tó wà yẹn ló fẹ́ wà o. Position tó wà yẹn ló fẹ́ wà, torí pé ó rí wípé gbogbo nǹkan tó ní. I'm crying now now about my marriage. Kò sí bó ṣe fẹ́ ṣe é, o lè kò sí, o máa wẹ̀sùn sí ẹ lẹ́sẹ̀ ni. Kò try láti di áńgẹ́lì, kò rí ẹ. Shortcomings ẹ ló máa wá. Kò dá sí àwọn ẹbí ẹ̀ gan, kò rí ẹ. Ẹ má tanra yín. Èmi ò kí ń tọ̀yàn ló ṣe dàbẹ́ nípa àwọn èèyàn ń follow mi. Ẹ má tanra yín. Tó bá ti ní ọkùnrin onírara tó o dẹ̀ ti grow jù lọ, mọ̀ pé o máa padà fi lé yẹn lẹ̀. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. Àwọn ọkùnrin onílara tí wọn ò dẹ̀ fẹ́ grow, wọ́n ní category. Tí category tí ẹ bá ti jù yẹn lọ, sún sẹ́yìn. Wọ́n máa rí the type wọn tọ́jọ́ máa struggle, tọ́jọ́ máa fi ilá jẹ ẹ̀bà tútù. Wọ́n máa rí. But má jẹ́ kí n tàn ẹ́, tó o bá sọ wípé o grow, o ní growth nínú ilé ọkùnrin onílà, gbogbo ọkùnrin ní, gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo wọn ọkùnrin ní, wọ́n máa ń believe wípé ọkọ ló lórí aya yẹn, ó cover kádàrá. Gbogbo wọn ní, gbogbo wọn ní, mò ń sọ fún ẹ, gbogbo wọn wípé kò ṣe gbogbo ọkùnrin, bàbá ńlá rọ ni. Àwọn ọkùnrin tí ò ní ṣe ó ní àwọn ọkùnrin tó jẹ́ wípé fúnrara wọn, àwọn náà grow, wọ́n ní growth, àbí wọ́n grow jù ẹ lọ, àbí gbogbo nǹkan tó dà láyé, àwọn náà gbé ẹ débẹ̀ bẹ́ẹ̀. Ó jẹ́ akíkanjú, òun grow, gbogbo ayé nífẹ̀ẹ́, wọ́n fẹ́ràn ẹ, ó lè làlùyọ nílé ọkọ. Marriage ò sí fúnra àwọn obìnrin bẹ́ẹ̀. Òótọ́ ni mò ń sọ, gbogbo ẹnu dẹ̀ ni mo fi sọ. Marriage ò sí fún àwọn obìnrin bẹ́ẹ̀. Kò ṣe gbogbo obìnrin ló máa marry. Wọn ò kí lè, wọn ò fẹ́ take ẹ̀ pé báyìí la ilé ayé ṣe rí. Àwọn tí marriage irú ẹ̀ wà fún ni àwọn ọkùnrin tó jẹ́ pé kò síbi tó o lè sọ pé o dé láyé, kò sí gbogbo nǹkan tó lè ní láyé, iwájú lè rò ń bérò ni, iwájú ló máa bá wọn, wàá máa tọ̀ wọ́n lẹ́yìn ni. Bẹ́ẹ̀ tó bá ti wà nínú marriage tẹ́ pé ọkọ ń tọ̀ ẹ́ lẹ́yìn, tó o dẹ̀ rí pé ò lágbára láti gbé ọkọ yẹn gòkè. Ewu ẹni tó ewu, typical example, ewu ẹni, ewu àwùjọ ara ẹni tó yẹ pé òun ló lówó jọ ọkọ ẹ̀ lọ́bọ̀, ó fi ọkọ ẹ̀ sí in charge of everything. Ah, ọkọ mi leléyìí o, ọkọ mi leléyìí o. Tó o bá ti lè ṣe bẹ́ẹ̀, o ò lè rí ilé ọkọ. Ó dẹ̀ make sure pé ọkọ ngan ní growth ju òun lọ. Tí ọkọ ẹ̀ ò bá ti grow ju ẹ lọ, o ò lè rí, o ò lè gbélé ọ, o ò lè rí ilé yẹn gbé, o ò lè rí ilé yẹn gbé, o ò lè rí rọrùn, o ò lè rí fọkànbalẹ̀ nínú ilé yẹn. Wọ́n á máa fi ẹjọ́ kan dí kan fún ẹni. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, o ò ready láti jákulẹ̀, àfi tó bá ready láti jákulẹ̀. Tó o bá ready láti jákulẹ̀, ẹ o máa mú aṣọ ẹ, o máa tẹ̀síwájú nínú ìrìn àjò ayé ẹ ni. Mo ti máa ń sọ fún yín pé marriage is not a passport to heaven. Marriage is not ticket. Mi ò boast. Kò sí nǹkan téèyàn kan fẹ́ ṣe tí mi ò ní lè ṣe. Kò ṣe pé bóyá ẹnu ẹni tó bá ti lè wò ṣùṣù tó lè dáṣeyàn ní thousands of naira, kò ń ṣe lébi, kò ń ṣe lébi. Even tí wọn ò bá fẹ́ ṣe, the flesh in them, they I'm supposed to be the man of the house, á jẹ́ kí wọ́n ṣe o. Wọ́n á wẹ̀sùn sí ẹ lẹ́sẹ̀ o. Wàá kọ̀ rí pé òun lówó, ara ẹ̀ ò dán, òun mèkẹ́ ayé sì ń rí àwọ̀ ìyà lára ẹ̀. Kò sí nǹkan tó fi àwọ̀ ìyà sí ẹ lára bí kò ṣe pé ẹjọ́ wẹ́wẹ́. O ò ní bọ́ lọ́wọ́ ẹjọ́ wẹ́wẹ́, o ò ní bọ́ lọ́wọ́ pé kí wọ́n parí ìjà, torí o ò lè mọ́ rìn, o ò lè mọ́ sọ, o ò lè mọ́ ṣe, o ò lè mọ̀ wá wù. Kò dẹ̀ sí nǹkan tó ṣe ní tó ń fìyà jẹ òun ni ọlá àti kádàrà, torí wọn ò kí ń gbà, àwọn ọkùnrin yìí ò kí ń gbà wípé bá a ṣe wáyé pé a máa rí la máa rí. Wọn ò kí ń gbà pé bí àwọn bí ìyá kan náà kan ló jọ bí ìwà àti wọn. Wọn ò kí ń gbà wípé ọ̀nà tí màmá tiẹ̀ gbé ẹ rìn kọ́ lọ́mọ tí màmá wọn gbé wọn rìn. Ayé ẹ̀ máa padà bàjẹ́ ni o, torí o máa fẹ́ máa wùwà oníwà ní ìwọ obìnrin. Jẹ́ kí orí ẹ̀ pé. Marriage ò kí ń ṣe ticket to heaven o. Marriage ò kí ń ṣe passport to heaven.
Ìfọ̀kànbalẹ̀, marriage tó o bá ti ní ìfọ̀kànbalẹ̀ lórí kádàrá tí Ọlọ́run, ìpín tí Ọlọ́run pín ẹ, kì í ṣe marriage. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ pé you must remain in that man's house. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ pé you must have a crown that makes you cry. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ pé that crown, you must wear the crown dandandandan. No, no. Àìmọye adé téèyàn ń wọ̀ tí ò yẹ yàn. Ọkùnrin tó máa ń ba májẹ̀mú ayé ẹ jẹ́, ọkùnrin tí ó máa fẹ́ máa tí ò ní fẹ́ jẹ́ kó débi tó yẹ pé ìṣeré ẹ ìbànújẹ́ ni fún. Kí lòun hold on to that marriage fún? Kí lòun hold on fún marriage fún? Ọkùnrin tó jẹ́ pé ńgbà tó ti fìpò ti nífọ̀kànbalẹ̀, tọkọ ẹ ti balẹ̀, tó yẹ kó máa jẹ oúnjẹ iṣẹ́ tó o ṣe, nígbà yẹn gan ló máa rí fault. Tẹ́ pé from day one, ẹjọ́ ni. Ìgbà tó tún sọ pé kíní kan, ẹjọ́ tún ni. My dear, that marriage is not for you. Marriage yẹn ò ṣe fún ẹ. Má rora ẹ pin. You will see your caliber, you will see your class. Wàá rí class ẹ tó jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n ní lọ́wọ́, change ni ló máa jẹ́ lójú ẹ̀. Gbogbo success tó fìpò lè make, ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. Imagine kí ọkùnrin kan kó lọ fẹ́ irú Kúnlé Afọláyan, àbí kó lọ fẹ́ Àrẹ̀mú. Kí ló fẹ́ fún? Kí ló fẹ́ ní tó fẹ́ jọ́ lójú? Àwọn ọkùnrin tó máa, àwọn yóò tẹ̀ ní lẹ́jọ́ bẹ́ẹ̀ rò, torí ọpọlọ wọn, bó ṣe máa grow náà ń wá. Wọn ò ní lè bẹ. Àwọn ọkùnrin tó máa ń bá obìnrin jà nínú ilé, oníyà ọkùnrin ni tó máa ń ráyè ro ẹjọ́ pẹ̀lú obìnrin nínú ilé, tó máa ń ráyè ìjà ìṣẹ́jọ́ tó tata gbé chair. Oníyà ni. Ẹ lọ wò wọ́n, go and check, ẹ lọ wò wọ́n. Tí ọkùnrin bá ní owó dé stage kan gan, tó bá grow dé stage kan, wà láì wọn ráyè obìnrin, wọn ráyè àgbèrè. Wọ́n máa wò ó pé time táwọn máa fún obìnrin lọ sùn sóbìnrin yẹn. Ìfà ẹ lọ wo gbogbo àwọn ọkùnrin tó make láyé, ìyàwó wọn máa ń sọ pé wọn wà romantic ni, torí wọn máa wò pé time táwọn máa fi gbé fóònù máa sọ ẹlẹ́kìnní kan yẹn, àwọn ti fi ṣe nǹkan míì tó máa grow business wọn. Ìyàwó wọn, àwọn tó lówó yẹn, ìyàwó wọn máa ń complain pé wọn ò ráyè obìnrin, pé wọn ò wà romantic. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ o. Tó o bá ti make ẹ̀ láyé, tó o dẹ̀ ṣe ń grow, tó o ń aspire láti grow, tó o ní ọkọ tó jókòó sójú kan, tí ò lọ wájú, tí ò lọ sẹ́yìn, tí ò paṣọ ìṣídà, tètè máa palẹ̀ mọ́ ẹrù ẹ̀, torí o ò lè nífọ̀kànbalẹ̀, o ò lè nífọ̀kànbalẹ̀, o ò lè rírọ̀rùn. Wàá máa ṣiṣẹ́, wọ́n á máa rí pé òun ṣiṣẹ́, ayé á máa rí pé òun lówó, ṣùgbọ́n kò ní, wọn ò ní rí lára ẹ̀, wọn ò ní rí lára ẹ o. Àwọn ọkùnrin míì wà tẹ́ pé wọ́n ní lára bọ̀, wọ́n máa gbà fọ́lọ́run, wọ́n á fi lára wọn pamọ́, wọ́n á dẹ̀ máa play along pẹ̀lú ẹ̀. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, máa tọ́jú wọn, máa bu ọlá fún wọn. Kò ń ṣe pé ìlara tó máa ba ayé ẹ̀ jẹ́, ìlara ego ọkùnrin ni. Báwọn kan wà tó jẹ́ wípé kò sí gbogbo àwọn tó wà lára ń dẹ náà, mo máa sọ fún ẹ pé ṣọ́ra fún ẹni yìí o, torí wọn ò ní lè hold ẹ̀. Wá rí nínú body system wọn, nínú body language wọn, wàá rí nínú body posture wọn, wàá rí nínú gbogbo ìwà wọn pé àwọn eléyìí, wàá rí wọn ò ní lè hold ẹ̀. Báwọn kan wà tó jẹ́ pé wọ́n lára, because ọkùnrin tó bá da náà á lára nǹkan tó da bẹ́ẹ̀. Kò ní jẹ́ owú kíkorò, kò ní jẹ́ ìlara burúkú, kò ní jẹ́ ìlara ó ṣe jóun. Nígbà tọkùnrin bá sọ pé Ọlọ́run á tún pín, ṣé wo mọ̀ pé ìlara tó máa ṣekú pa ni nìyẹn? Ọkùnrin tó máa sọ fún ẹ pé a lè jọ jáde o, torí wọn àwọn èèyàn máa ń recognize, o mọ̀ pé ìlara tó máa ṣekú pa ni nìyẹn. But ọkùnrin tó máa dúró nídúró pé, ah, àjọjìyà yìí ni o, ah, mo lè sọ story ẹ o, àwọn ìlara ìfẹ́ nìyẹn, àwọn ìlara ìfẹ́, àwọn ìlara inú dídùn. Ṣùgbọ́n tó bá ti ní ọkùnrin tó ń lara pé àfisẹ́ ìwọ, nǹkan tó ní ìwọ kọ́ ló yẹ kó ní, my dear, pack ẹrù ẹ, kó get out, torí o ò lè ní fọkànbalẹ̀. Tó o bá ṣọ́ra, wàá hùwà oníwù, ìwà oníwà. Tó o bá ṣọ́ra, gbogbo nǹkan tó o fi ọjọ́ ayé ẹ tó o fi kójọ, tó o struggle kójọ, wàláì ó máa padà túká. Wọ́n á kọ̀ gbọ́pọ̀ ọ̀tá ẹ̀ kúkú òjijì ni wọ́n á bẹ́ ẹ mú débẹ̀. Ó tọ́ ni mò ń sọ fún ẹ. Irú ọkùnrin yẹn go dangerous láti do ẹ pé kẹ́ máa dóra yín. Wọ́n lè fi nǹkan sínú ara ẹ̀. Tí ọkùnrin bá ní ìlara dé stage kan, ó kó ẹ̀ gan ò ní lè mọ́ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa pé okó ọkọ mi ò le.
Kí ni mo ṣe fún ẹ? Ṣe nǹkan kan o. Pàápàá obìnrin tó bá ní láárí, tó grow jọkọ ẹ lọ, okó ọkọ ò ní le sí i. Ọlọ́run, okó ọkọ ò ní le sí i. Tó o bá ní láárí, tó grow ju ọkọ ẹ lọ, tó jẹ́ ọkùnrin tó ní inú burúkú, okó ẹ ò ní le sí ẹ. Wàá máa rò pé kinní kan okó á le sáwọn ọmọ orí burúkú níta o, bẹ́ẹ̀ okó ẹ ò ní ever le sí ẹ láyéláyé. Kò sí, nítorí pé ó ní bitterness nínú heart ẹ against ẹ, nítorí inú ẹ nínú ẹ ó wicked. Èrò inú ẹ ò dá sí ẹ, inú ẹ nínú ẹ ò dùn sí ẹ. Kò ní jẹ inú dídùn dẹ̀ ló mókó le, inú dídùn ló móríyá. Inú ẹ ò ní dùn sí ẹ nínú inú ẹ, okó ẹ ò ní le. Tí inú ẹ ò bá dùn sí ẹ, okó ẹ ò lè le sí ẹ. Ó dẹ̀ ṣe nǹkan kan, kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan kan tó ṣe. Tán bá ní kó gbé ẹ̀ṣẹ̀ síta, kò rí nǹkan kan sọ. Ó lè ní onígbéraga, ó lè ní o wà arrogant, ó lè ní o mọ̀rọ̀ sọ, ó lè ní ojú ọ̀rọ̀ ẹ lójú. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kádàrà ọlá tí Ọlọ́run dá mọ́ ẹ àti kádàrà ẹ, òun ni nǹkan tó ṣe nìyẹn, òun ló fa bitterness fún. Marriage ò kì í ṣe ticket to heaven. Ayé àtijọ́ táwa yóò tí ì lajú náà máa ní ilé ọkọ o, obìnrin tí ò bá nílé ọkọ, bàbá ńlá irọ́ ẹ tó jìnnà sí òótọ́ ni. Bàbá ńlá irọ́ tó jìnnà sí òótọ́ ni. Wá gbọ́, níbi tí àwọn ọkùnrin yìí burú dé, wọ́n prefer kẹjọ máa jìyà. Wọ́n prefer wípé if there is going to be growth, ó ń láti jẹ́ àwọn, kò gbọdọ̀ jẹ́wọ́. Kàkà tí growth yẹn máa fi bá ìwọ lóbìnrin, wọ́n prefer kẹjọ wà, kẹjọ máa jẹ ìyà yẹn, kẹjọ wá gbọ́. Nǹkan tó lè fi ní ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú nírú ọ̀dọ̀ ọkùnrin bẹ́ẹ̀ ni wípé every 10 kobo tó o bá fẹ́ spend, tó bá máa wá from purse ẹ̀, ìjọ tí o máa ní ìrọ̀rùn ìjọba ẹjọ́ bàbá alágbájá, ẹjọ́ tẹ́ bá ti ń lẹ bá mi fowó sórí tébù, kò sówó kọ̀ọ̀kan lọ́wọ́ mi, wà láàyè ẹ̀ níjà, ẹ̀ níjà, ẹ̀ níjà. Tí growth bá ti ń bá ẹ nínú ìgbéyàwó tí kò dẹ̀ bá ọkọ, o ò lè nísinmi nínú ilé yẹn o, o ò lè nísinmi. Kò sí bó ṣe fẹ́ ṣe kán lọ ṣe oògùn yẹn fún ẹ lọ́rùn. Tó bá jẹ́ ọkùnrin tó nínú burúkú, o ò lè nísinmi. Kí gbogbo ayé máa rí ẹ bí áńgẹ́lì, kò rí ẹ bí áńgẹ́lì o, èṣù ni o. Kò dẹ̀ sí nǹkan tó fi ń rí ẹ bí èṣù, nǹkan tó lọ́n ṣe fún ẹ ni growth yẹn ni, growth yẹn ni. Kódà káwọn èèyàn fẹ́ràn ẹ ju tiẹ̀ lọ, o ò lè nísinmi o. Wúlú wọn náà máa wá, náà máa ní má bá lágbájá sọ̀rọ̀ mọ́, má bá tàmẹ̀dù sọ̀rọ̀ mọ́, tàmẹ̀dù ló ń sọ̀rọ̀ fún ẹ, tàmẹ̀dù ló ń sọ̀rọ̀ fún ẹ. Gbogbo àwọn tó wà ráǹdì ẹ náà máa mú lọ́tà. Tó bá ṣọ́ra, wọ́n á dẹ̀ mú ẹ lọ́tà. Kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ mú wọn lọ́tà, wọ́n fẹ́ kí wọ́n sá fún ẹ, kán jìnnà fún ẹ ni, so that nígbà tó bá máa deal pẹ̀lú ẹ, o ò ní rí ẹni tó máa ṣàánú ẹ, o ò ní rí ẹni tó, because nígbà tí ọkọ ẹ bá ti mú everybody lọ́tà, wọ́n máa ní èmi ò fẹ́ wàhálà, ọkọ má lèmi ni mo dalé ẹ̀rú o, èmi ò fẹ́ wàhálà. Gbogbo wọn á bẹ̀rẹ̀ sí ní máa sá fún ẹ. Wọ́n máa rìn, irú àwọn ọkùnrin yẹn máa rìn ẹ́ ní wòwò, wọ́n á rìn ẹ́ ní wòwò. Ìwọ dẹ̀kẹ̀rẹ́ tó o bá ní ọpọlọ, wàá bá everybody jà. Nígbà tó bá dá páwó, gbogbo àwọn tó o ti bá jà, o ò ní padà lè lọ bá wọn padà mọ́. Ìwọ ló máa dájìyà ẹ. Ẹ má tanra yín. Obìnrin tí ò bá ní láárí, tó ti gba kám, tí ò lákíkanjú, tó ti rọra ẹ̀ pín pé kò lè growth, ò lè bá òun, ó lè jókòó, ó dẹ̀ lè fẹ́ ní man. But tó bá ti ní mind pé òun ṣiṣẹ́, ó jẹ́ akíkanjú, growth dẹ̀ máa bá ẹ. Jẹ́ kí orí ẹ pé, wọlé kó tó fọkọ. Wọn ò múlé kọ mà ní márè. Bó bá kàráǹgì gágan, bímọ, bímọ, èrè ìgbéyàwó náà lọmọ. Ètò bá dẹ̀ bí, wọn lè gbà lọ́wọ́ ẹ. Má jẹ́ kí marriage kọ́kọ́ ba ìrìn àjò ayé ẹ jẹ́, àbí ìgbésí ayé ẹ kó pa ẹ sáyé. Wọn mú wọn kò sí certificate to heaven lórí marriage. Àbúrò mi kan, ọkùnrin tiẹ̀ nìyẹn. Mo sọ fún nígbà tí mo kọ́kọ́ rí girlfriend ẹ̀, mo ní ìwọ ọmọ yìí, mo ní ìrí tí mo rí ẹ, nǹkan tí mo ń sọ ìyá ti lé ní 10 years o. Mo ní ìrí tí mo rí ẹ, mo ní ọmọ tó yẹ kó ní growth ni ẹ o. Mo ní mo rí ẹ bí ẹni tó wà ambitious, mo ní mo dẹ̀ rí ẹ bí ẹni tó brilliant, tó yẹ pé ibi tí mo ti rí ẹ in the next 5 years, mo ní ìwọ́gun ò rí rẹ bẹ́ẹ̀ o. Mo ní ṣùgbọ́n ọmọbìnrin tó fẹ́ fẹ́ yìí, mo lá fa ìrìn àjò ayé ẹ sẹ́yìn, ó ń jẹ̀ka ẹ̀ nísìnyí.
Nígbà tí mo sọ fún un, ó lèmi ni mo disvirgin ẹ̀ ní látijọ́ tí mo ti ń toast obìnrin, ọmọ tí máa kọ́kọ́ toast nìyẹn. Mi ò bóbìnrin sọ̀rọ̀ rí. Èmi obìnrin ló máa ń wù mí, èmi ò ń wù obìnrin. Ọmọ tí máa kọ́kọ́ fẹnu mi wù láyé nìyẹn, mi dẹ̀ mo disvirgin ẹ̀. Nísìnyí ó ń jìyà ẹ̀ nísìnyí torí growth tó yẹ kó bá ìgbésí ayé ẹ̀ kó bá pàpàpàpà náà, bùkátà lọmọ yẹn kó sínú ayé ẹ̀, ó ń jìyà ẹ̀ nísìnyí. Èmi dẹ̀ ti rí bí mo ṣe rí ọwọ́ tọmọ yẹn gbé tó tẹ̀jọ́kùnrin. Mo ní ọmọbìnrin tó ń fẹ́ yìí, eléyìí máa fàrìn àjò ẹ sẹ́yìn. Mo lè máa fàrìn àjò ẹ sẹ́yìn, eléyìí ó máa fàrìn àjò ẹ sẹ́yìn. Mo ní because bí àbúrò ló jẹ́ sí mi, àbúrò àdúgbò bọ̀bọ́ ọmọ yẹn ṣe rí mi, ó rò pé bóyá sugar mummy ni mí. Mo ní kí n tiẹ̀ wá jẹ́ sugar mummy tó dẹ̀ rí pé mo big jù ẹ lọ, ó yẹ kó máa dúpẹ́ ni pé o lè róore lára mi, kò yẹ kó put up ìwà yìí. Mo ní ọmọ yìí á fa ìrìn àjò ayé ẹ̀ sẹ́yìn, ọmọ yìí ò ní jẹ́ kó mú fọwọ́. Àbúrò mi yẹn, àwọn kan wà tó yẹ pé mo mọ̀ pé wọ́n máa ní kéèyàn brilliant, wọn ò tó ní gbogbo ọ̀nà, tó dẹ̀ jẹ́ pé colleague ni wọ́n, ibi tí wọ́n ti délé ni. Ìgbà tí mo máa find out, the same obìnrin tí mo ní kó má fẹ́ ń gbà yẹn, òun ló fa ìrìn àjò ayé ẹ̀ sẹ́yìn. Barabaraba ẹ̀ sì ń ba, kò tí ì bọ́ nínú ẹ̀. Ní bá wá sọ fún wa ní ẹ̀ bọ́lá ṣe lóun máa rìn, mo ní ṣe bí mo sọ fún ẹ, èmi ò réyàn ṣí mi létí, mo ní ṣí ẹ létí, mo sọ fún ẹ, mo rí I, I saw it. Ó ń regret ẹ̀ ń sìn. Bí mo ṣe wá báwo obìnrin nìyẹn, tó o bá ti grow nínú ilé ọkọ, tó o ti rí wípé o gbégbá o mọ̀ gbé, tí kì í ṣe pé o fẹ́ fìtìná tí ọkọ, àbí o fi ọlá àbí o fi ọrọ̀ fìtìná tí ọkọ, tó o rí pé o gbégbá o mọ̀ gbé, o gbé àwo o mọ̀ gbé. Dáre, wàá mọ àbúrò mi tí mò ń sọ yìí, àbúrò mi tí mò ń sọ yìí, Dáre, ẹjọ́ lọ sí school ni, ẹjọ́ lọ school ni. Má dárúkọ ẹ̀ ń bíbọ̀, ó mọ ẹni tí mò ń sọ. Tó bá ti rí pé o gbégbá o mọ̀ gbé, o gbá wo o mọ̀ gbé nílé ọkọ, o dẹ̀ ń grow, grow tí ń bá ẹ, máa palẹ̀ mọ́ ẹrù ẹ. Ibẹ̀ yẹn ò kí ń ṣe ilé ẹ, ibẹ̀ ò kí ń ṣe ilé ẹ, o ò lè jókòó bẹ́ẹ̀. Tó o bá jókòó bẹ́ẹ̀, o ò lè grow mọ́. Ìwà oníwà ló máa máa wù, ìṣe oníṣe ló máa máa ṣe, ìrìn onírìn ló máa máa rìn, àwọn nǹkan tí ò yẹ kó o kọsẹ̀ sí ló máa kẹsẹ̀ sí. I'm telling you, Dáre tí mò ń sọ, òun àtàbúrò mi yẹn jọ ṣiṣẹ́ ní. Ẹ wo ibi tí Dáre wà lénìí. Dáre yẹn dẹ̀ mọ̀ wípé àbúrò mi tí mò ń sọ yìí, ó gbóná dákú nínú ọpọlọ, nínú gbogbo ẹ̀. Ẹni tó fẹ́ ò jẹ́ ó fàrìn àjò ayé ẹ̀ sẹ́yìn, torí pé kò mọ̀ wípé n táwa ń rí lára ẹ̀, òun gangan tọ́lọ́run deposit kìíní yẹn sínú ayé ẹ̀ gan ò rí, kò rí. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́. Marriage is not a certificate or passport to heaven. Wọn ò ní pààyàn àbí kéèyàn kú kán ní kí wọ́n tó sin wọ́n láti béèrè marital status ẹ̀. Kò síbi tí wọ́n ti ń ṣe. Tó bá ti ń grow nínú ilé ọkùnrin, tí ọkùnrin ò dẹ̀ grow, tọkùnrin wà comfortable pẹ̀lú position ẹ̀, tí wọ́n gbé nǹkan dání tí wọ́n máa fi gòkè, tọkùnrin gbé ìranù, tó gbé orí burúkú dání, tó wá máa fìtìná tí iṣẹ́ tí wọ́n ṣe pé à ó lè ṣe báyìí, ó ṣe báyìí. Of course, ní wọ́n bá lówó àgàrà, kò easy láti gòkè, kò easy láti gòkè. Téèyàn bá lówó agara, èèyàn á kọ̀ mọ bó ṣe máa fi sílẹ̀ ni. Téèyàn bá ní owó agara, kò easy láti gòkè. Ìwọ ọkùnrin tó bá ní wisdom ló máa mọ bó ṣe máa mú wálẹ̀ pé àwa ìyàwó mi àjọ bẹ̀rẹ̀ ní nàkíní kan bẹ̀. Tí ọkùnrin tó bá ti ń fún ẹ ní abẹ́rẹ́ lẹ́yìn nítorí pé ó fẹ́ belittle ẹ, ó fẹ́ drag ẹ, ó fẹ́ relegate ẹ, ó fẹ́ sọ fún ẹ pé pẹ̀lú gbogbo nǹkan tó jẹ́ sí àtẹ́lẹsẹ̀ mi ló wà, ó lè dúró ń bẹ̀, ó lè dúró ń bẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó bá ti ń jáde kó o máa mú dání. Àwọn ọ̀rọ̀ bíi ìwọ́n mi, ó fẹ́ kí n máa kí sáàsì ẹni, Ọlọ́run àtúpín, máa mú dání. Àwọn ọ̀rọ̀ ìlara, àwọn ọ̀rọ̀ inú bíbí pé òun grow ni, ó lè dúró ń bẹ̀. Àwọn ọkùnrin kan dẹ̀ wà tó jẹ́ wípé Ọlọ́run ò kọ́, nítorí bóyá ìwà, bóyá ìṣe, bóyá nínú nǹkan, Ọlọ́run ò kọ́ mọ́ wọn, tẹ́ pé tó o bá try láti fà wọ́n sókè sẹ́, wọ́n á ṣìṣe débi pé wọ́n máa já palẹ̀ julẹ̀ padà. Bàbá mi máa ń sọ kinní kan, ó ní tọ́lọ́run bá decide láti fìyà jẹ èèyàn, tó o bá fẹ́, tó o bá gbọ̀yàn ní agbádá ìyà.
Tó fi fìyà àyàdé àbí tí irun ẹ̀ kú, ohun tó bá fẹ́ gé irun yẹn, tó o bá ṣọ́ra, wàá gba pín nínú ìyà yẹn. Tọ́lọ́n bá dísà láti fi ìyà jẹ̀yàn, tí wọ́n wá ń drag pé ó fẹ́ fàyàn kúrò nínú ìyà, tó o bá ṣọ́ra, á drag ẹ sínú ìyà yẹn. Má jẹ́ kọ́kùnrin kan drag ẹ sínú pọ̀tọ̀pọ̀tọ̀. Má gbà in the name of pé káyé ba lè rí mi pé mo lówó, mo humble, káyé ba lè rí ẹ wípé èèyàn dáadáa ní ẹ. O kò sérè ń bẹ o, kò sí bó ṣe lè mọ̀ wá wù lójú àṣebí, lójú onílara, onínú burúkú. Bó o bá da sẹ́bí gan, wọ́n á fọ̀ tẹ̀. Bó o da sára, wọ́n á fọ̀ tẹ̀. Bó o da sí rẹ, wọ́n á fọ̀ tẹ̀. Kò sí nǹkan tó lè ṣe, o máa rojọ́ títí o máa fi kú, tó máa fi gbó ni. Àìjẹ́ bẹ́ẹ̀, kí ni nǹkan tó ń fa blood pressure fáwọn èèyàn, pàápàá obìnrin, àbọ̀ obìnrin tó bá níláárí? Kí ló lè fa blood pressure? Olówó tó lè fi rán ọmọ lọ sí school, ó ní oníṣẹ́ lọ́wọ́, ó ń jẹun tó wù ẹ́, kí ló ní blood pressure fún? Ọ̀pọ̀lọpọ̀ yín, ìwà ọkọ tẹ́ ẹ fẹ́ sílé ló ń fún yín ní blood pressure. BP, inú ilé lẹ ti rí BP. Ọ̀pọ̀lọpọ̀ yóò gbé BP lọ lọ́dọ̀ ìyá àti bàbá yín. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ ní owó ọwọ́ yín tẹnu, ẹ ní gbogbo nǹkan tó yẹ kẹ́ fi ṣe ayé, ṣùgbọ́n ẹ sì ní BP. From BP, nínú oògùn BP, ẹ develop diabetes. Ẹ wá lówó lọ́wọ́, owó yẹn, àìsàn blood pressure lẹ́ máa fi máa wò, àìsàn, àìsàn. Nígbà tó bá yá, ẹ wá gúnlẹ̀ sébùté òfo, ẹ máa padà kú. Ẹni tí ò bá yín ṣiṣẹ́ ń tó ẹ pé nǹkan tó ọkọ ń gbàdúrà fún yín ni òun ló máa padà jẹṣẹ́ yín. Ẹ já ara yín ní brain, ẹ̀yin obìnrin, ẹ wake up. Marriage ò kí ń ṣe certificate to heaven. Ọkọ tó da, ó da ni. Ọkọ tí ò da, kò da. Tó o bá ti ń grow, má jẹ́ kéèyàn kọ́kọ́ fẹnu ta ẹ mọ́lẹ̀. Má try láti wùwà oníwà, má try láti wùwà oníwà, because o ò lè satisfy ọkọ tó bá ní lára anyways. Ọkọ tó bá ní inú burúkú, tó bá wà bitter, o ò lè satisfy ẹ. Fílẹ̀, jẹ́ kí ẹgbẹ́ ẹyẹ ẹ̀ kó lọ wọ́tọ̀ ẹyẹ ẹ̀. Jẹ́ kí ẹgbẹ́ ẹyẹ wọn ò ní jà. Tó bá fẹ́ perfect match ara ẹ̀, tọjọ́ ń pín tọrọ ná kọ́bọ̀ náà ẹ̀, tọjọ́ ń fi kún mu kọ́, wọn ò ní jà, wọn ò ní jà o. Òótọ́ ni mò ń sọ fún ẹ pé o lè máa wọ designer jáde nílé ọkùnrin every time, kó dẹ̀ jẹ́ pé nǹkan tó tó o lè jẹ́ o lè máa wọ designers every time, kọ́kọ́ ẹ máa wọ just anything, ó lè bá bínú wá o. Téèyàn bá dẹ̀ ti lówó lọ́wọ́, ó máa ní class tó máa gbé rẹ̀ sí, ó máa ní class tó máa gbé rẹ̀ sí. Irú èmi ń ṣe oníbi tí mo, Ọlọ́run kó ṣàánú mi, mi ò fi ṣègbéraga. Ó ní ṣọ́ọ̀bù tí mi ò ti ní ra nǹkan wọ̀, ó dẹ̀ níbi tí mo máa wọ̀ ra nǹkan wọ̀, bóyá nǹkan tí mo fẹ́ wọ̀ jáde, ó ní bí mo ṣe máa fẹ́ step out. Nítorí tọ́lọ́run bá ti ń bless ẹ nígbà míì, àwọn tó máa máa roll pẹ̀lú wọ́n máa yàtọ̀, àwọn tó máa máa roll pẹ̀lú máa máa yàtọ̀. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, wàá fẹ́ keep ara ẹ on point. Wàhálà dẹ̀ ní fọkùnrin míì. Ẹ wo, tí n bá rí mi ò kí ń sọ, ẹ̀yin obìnrin, marriage ò kí ń ṣe ticket to heaven. Ẹ má jẹ́ kọkùnrin kan balẹ̀ ayé yín jẹ́. Ẹ má jẹ́ kọkùnrin kan stop growth yín. Ẹ má jẹ́ kí ọkùnrin kan make yín kó tàn yín sí ìwà tẹ́ ẹ̀ ní kí ẹ fẹ́ máa wù láti satisfy ọkùnrin. Má satisfy anybody. Ara ẹ first. Love yourself first. Tó bá love ara ẹ, tọkùnrin bá ti ń gbé ọwọ́ ìlara yẹn tó ti di ẹjọ́, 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 wàá tètè mọ ibi tó máa ti stop. Torí tó bá ti bẹ̀rẹ̀, wàláì, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí, kẹ má ríra fún 20 years, tẹ bá máa padà ríra, ìwà yẹn á gbé yọ. Kẹ má ríra fún 100 years, tẹ bá máa padà ríra yín, ìwà yẹn ó máa gbé yọ. Nǹkan tí ìwà yẹn ò fi ní yọ ni pé tó bá jẹ́ ìpadà tẹ fẹ́ ríra yín yẹn, ọlá ẹ ti wọ mi, àwọ̀ ẹ ti ṣá, ayé ẹ ti bàjẹ́ lóbìnrin, wàá rí i pé a máa ṣe pẹpẹ furu mi bíi pé ìfẹ́ wà ń bẹ̀, torí pé àdúrà ẹ ti gbà lórí ẹ. But tí àdúrà ẹ ò bá gbà lórí ẹ, torí pé gbogbo bẹ́ẹ̀ tún ṣe ríra after how many years ẹ, growth tún ti bá ẹ, ààyè ẹ ti bàjẹ́ o, kò ní dẹ̀yìn lẹ́yìn ẹ o, àfi tó bá rẹ́yìn ẹ. Wá gbọ́, ìrànjú oró máa ń lékè omi ni. Àwọn òṣìbàtà a gbọ́ pé wọ́n ń lékè odò. Lékeléke aláṣọ funfun, tọ́lọ́run bá ti sọ ẹ́ ní lékeléke, tọ́lọ́run ti gbé ẹ ga, Mi ò ní pé kó o fi fìtìnọ́tì ọkọ ẹ o, bẹ̀ tí ọkọ ẹ bá jẹ́ onífìtìnọ́tì, jẹ́ kí ojú oró ẹ kó lékè omi. Tí ọkọ ẹ bá jẹ́ onílara burúkú, onínú burúkú, bitter soul, jẹ́ kí òṣìbàtà ẹ kó lékè odò. Palẹ̀mọ́ ẹrù ẹ, kò kí ń ṣe àyè ẹ mọ́. Ẹbí ní sẹ́rì ẹ níbi tí Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́ dé nìyẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, kán fi ọ̀bẹ sókè nígbàgbà, kán náà parí ìjà, wọ́n parí asàn, wọ́n parí kinní kan, ó máa padà ṣe fún ẹ. Wàá dẹlẹ́jọ́, wàá doníyẹ̀yẹ́ lórí lọ́wọ́ àwọn tó ń bá yín parí ìjà gan, ò ní níyì mọ́. Àwọn ẹjọ́ tó dẹ̀ máa máa rò nípa ẹ̀, àwọn ẹjọ́ bẹ́ríbẹ́rí, àwọn ẹjọ́ tó lè fi pa ẹ́ ló máa máa rò bá àwọn tó bá súnmọ́ ẹ. Just make sure pé o keep sanity ẹ, o dẹ̀ keep ìwà ọmọlúàbí ẹ, so that àwọn tó bá mọ̀ ẹ́ dáadáa outside him, wọ́n á rí ọmọlúàbí yẹn, wọ́n á lè mọ̀ wípé ọkùnrin yẹn gangan ló lórí burúkú. Jẹ́ kí àwọn èèyàn máa bá ẹ bó bọ́lọ̀ ṣe dá ẹ, kán lè máa dá padà gbogbo nǹkan tó bá ti sọ nípa ẹ. Wọ́n á mọ̀ pọ́kùnrin yẹn gan ni wèrè. Tó bá ti rí bẹ́ẹ̀, ìwọ keep ara ẹ, jẹ́ káwọn èèyàn mọ̀ nínú ìwà ẹ àti ìṣe ẹ ládùúgbò, sí ẹbí, sí ará, pé ọkùnrin yẹn gan ni bàbá ńlá wèrè. Marriage is not a ticket to heaven. I'm telling you, marriage is not a ticket to heaven. Marriage is, kò sí big deal nínú ẹ̀. I'm telling you, kò sí big deal.